Gbogbo adúláwọ̀ tàrán wáyé, ṣebí torí gbogbo rẹ̀ ṣe pọ̀ ló mú kọ́mọ Ádámọ̀ má ṣe lára.
Yorùbá Nation.
Gbogbo adúláwọ̀ tàrán wáyé, ṣebí torí gbogbo rẹ̀ ti pọ̀ ló mú kọ́mọ Ádámọ̀ má ṣe lára. Ó yá, ẹ wá gbọ́, yé ẹ wá, ọmọ Yorùbá, ẹ wá gbọ́. Àìsúnmọ́bí àgbààgbà Yorùbá nílẹ̀ o, ogun ń bọ̀ o, ẹ tètè yá múra. Ogun ń bọ̀ o, kò gbọ́dọ̀ bá wa lábò. Ó yá, ẹ wá, ẹ̀yìn tí bàbá Ọbásanjọ́. Ó yá, ẹ wá, ẹ̀yìn tí bàbá mi Tinubu. Ó yá, ẹ wá, ẹ̀yìn tí Ìbà Gani mi Adams. Ó yá, ẹ wá, ẹ̀yìn tí bàbá mi máa jà sọ́lá. Ó yá, ẹ wá, ẹ̀yìn tí màmá Onítìrí o. Ogun ń bọ̀ o,
Ẹ tètè
yá mọ́ra, gbọ́dọ̀ bá wà lábò. Ọ̀rọ̀ yìí ó nílé wọ̀ kó tó lè wọ̀, àfi káyà kún fàdúrà. Ẹ dìde abiyamọ, ẹ mọ́jà tẹ́ fi ń pọ̀n mọ́. Ìṣọ̀kan Yorùbá làwọn fẹ́ o.
Ó yá,
Ẹ wá, ọmọ Yorùbá, ẹ wálé.
Ó yá,
Ẹ wá, gbogbo Yorùbá, ẹ wá gbọ́ o. Yorùbá Nation.
Gbogbo Yorùbá ní kò tọ́ ní Tógò ní Ghana.
Ìfẹ́ ní gbogbo wa ti wá, ẹ jẹ́ ká ṣe ọlọ́kan.
Gbogbo wa ti wá, ẹ jẹ́ ṣera wa lọ́kàn. Gbogbo Yorùbá community ní London.
Orúkọ wa Ádámù máa ṣe lára. Ee, ibà.
Ló jẹ́ ní.
Ìbùkún Olúwa, àánú Olúwa, oore ọ̀fẹ́ Olúwa ló mú ní là láì ṣe wàhálà kiri o. Ìbùkún Olúwa, àánú Olúwa, oore ọ̀fẹ́ Olúwa ló mú ní là láì ṣe wàhálà kárí ayé.
Ìbùkún Olúwa,
Àánú Olúwa, oore ọ̀fẹ́ Olúwa ló mú ní là láì ṣe wàhálà kiri o. Ìbùkún Olúwa, àánú Olúwa, oore ọ̀fẹ́ Olúwa ló mú ní là láì ṣe wàhálà kárí ayé.
Torí
Ẹ̀dá lè máa sáré, Ọlọ́run ló ní iṣẹ́ ara o. Ẹ̀dá lè máa tiraka, Ọlọ́run ló ń jẹ́ kó ṣeé ṣe o. Ẹni mo mọjọ́ ikú, ìyẹn mà ló mọjọ́ àti là ẹni.
Ẹni tó mọjọ́ ikú láyé, alóhùn ló
mọjọ́ àmà ṣoríire. Ẹni mo rí ọlọ́lá lọ́kùnrin, kò sẹ́ni tó máa kọ kó tó mú ṣọkọ. Ẹni mo rí ọlọ́lá lóbìnrin, kò sẹ́ni tó máa kọ kó tó mú ṣaya. Ee, à ń jọ rìn láyé, a ò mọ orí ẹni máa kọlà o. Orí mi, orí ló ní í ṣe, ẹ̀dá ńlá yan mọ́. Orí ló ní í ṣe, ìgbà fọlọ́run ọba gan ní ìsinmi.
Kìràkìtà ò
Dọ́là láyé, ká ṣiṣẹ́ bí ẹrú kò dá nǹkan kan.
Ebó ojú ẹni.
Ojú ẹni máa la, ara mi á rí tó. Sùúrù tẹ́rí yẹn kó kí n pọ̀ jù o. Ojú tó bá balẹ̀ ló máa rí mú. Ìbùkún Olúwa ló mú ní là láì ṣe wàhálà kiri o. Ìbùkún Olúwa, ọ̀fẹ́ Olúwa ló mú ní là láì ṣe wàhálà
kárí ayé.
Ẹ sì máa kò sígbà tẹ́ ẹ sì ní bá mi ṣe program, ó kù díẹ̀. Ẹ sì máa bá mi ṣe program, ó kù díẹ̀.
Thank you, thank you, thank you, our DJ.
Yorùbá Nation.
Ògo adúláwọ̀ tá rán wáyé, ṣe bí torí gbogbo rẹ̀ ti pọ̀ ló mú kọ́mọ ádámọ̀ má ṣe lára. Yorùbá Nation, ògo adúláwọ̀ tá rán wáyé, ṣe bí torí gbogbo rẹ̀ ti pọ̀ ló mú kọ́mọ ádámọ̀ má ṣe lára. Thank you, thank you, thank you, thank you. Mo kí wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin, mo kí wa ní àgbààgbà, torí mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ ló wà láyé yìí tá a fojú ọmọdé wò wọ́n tí wọn kì í ṣe ọmọdé, tó jẹ́ pé arúgbó gidi ni wọ́n. Ṣùgbọ́n ẹni tó bá ní ìrẹ̀lẹ̀, òun ló kólé ayé já, tá ò bá ní tanra wa jẹ. Ẹ ṣé, mo kí gbogbo ẹ̀yin ènìyàn mi lọ́tùn lósì tẹ́ ti wọlé lónìí. Mo gbà ládùúrà yìí pé a ní bá wọn wálé ayé asán. Àwáyé kan má lè ṣe rere kò ní tọ́ sí wọ́n tó ń ṣàmì àdúrà yìí, kò ní tọ́ sí mi. Gbólóhùn kínní tí mo fẹ́ fi kọ́kọ́ gbàdúrà kí n tó sọ ohun tí mo fẹ́ sọ lónìí, gbogbo ọkàn tó ṣalábàápàdé message yìí, mo gbà ládùúrà fún yín lábẹ́ bó tilẹ̀ nǹkan. Wọ́n ń pe kíní kan ní territorial demons, wọ́n ń pe àwọn nǹkan kan ní territorial spirit, wọ́n ń pe àwọn kíní kan ní monitoring spirit. Mo wá fi àsìkò yìí, mo fi gbà ládùúrà fún yín lábẹ́ bó tilẹ̀ hùn kórí, gbogbo àwọn àjèjì ènìyàn tó máa ń yàn sí ni lọ́wọ́, tó máa ń yàn tí ni, tó máa ń yàn láti máa ṣọ́ ni, láti dín ni lọ́wọ́ nípa tara tàbí nípa tẹ̀mí, wípé báwo ló ṣe fẹ́ bàjá, ibo ló fẹ́ gbé gbà, ṣó ti kú àbó wà láyé. Ìwọ màmá tó rá mi ṣe, ìwọ bàbá tó rá mi ṣe, ìkòkò kíkòkò tó lè máa lò, gíláàsì kí gíláàsì tó lè máa lò, oh my goodness, mo gbà á ládùúrà, igbákígbá tó bomi sí tí wọ́n fi ń wo ibi tí ìràwọ̀ ẹ̀ sá dédé láyé, lórúkọ Jésù Kristi, iná àti àrá Elédùmarè ó yá kó là sí wẹ́wẹ́. Mo gbàdúrà fún gbogbo ẹni tó máa rí broadcast yìí lónìí lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ ò ní wáyé asán. Ìmọ̀ta ò ní ṣẹ mọ́ mi, kò ní ṣẹ mọ́ ọ lára o. Lábẹ́ bó ti lè hùn kórí, a máa dìjọ́ débi ayọ̀, a máa dìjọ́ débi ìṣelógo. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ rí topic tí mo lò lénìí. Tẹ bá farabalẹ̀, tẹ bá gbọ́ orin tí mo lò yìí, ẹ rí wípé èmi ò lọ́ta. Ẹni tó bá dẹ̀ fi ẹ̀mí bá mi rìnrìn àjò mi nítòótọ́, tí ò kí ń ṣèké, tí ò dẹ̀ kí ń ṣe alábòsí, tọ́lọ́run máa bá wí. Torí èmi mọ kinní kan lọ́kàn mi pé gbogbo alábòsí ló sì máa padà jẹ̀bi. Wàá mọ̀ wípé láti ilẹ̀ mi, èmi ò ta olóṣèlú nù, mi ò dẹ̀ ní ta olóṣèlú nù. Torí kò sí bí ènìyàn ṣe ń wọ inú ìlú láti bàbá májàsọ́lá ìgbà kí ló ṣe máa ń porúkọ bàbá yẹn náà, bàbá tó máa ń tẹ̀lé yẹn, tó máa ń ní olúwa àwọn, olúwa àwọn, olúwa àwọn yẹn. Bàbá ṣé Ládọjà ni bàbá yẹn? Látàyè bàbá Ládọjà ni bàbá májàsọ́lá ti mọ̀ nípa òṣèlú. Ẹ tún gbélé màmá Onítìrí, àwọn kankan ti gbé gbárí lẹ́kọ̀ọ́ pé àwọn fẹ́ di governor. So what are you telling me? Ṣé Ìbà Gani Adams ló máa sọ pé àwọn kéré nínú ìrìn àjò olóṣèlú ni? Ẹ má jẹ́ àtọ́ra wa jẹ. Ohun tó ń tán òun ni ọdún egúngún. Ìwọ ọ̀rẹ́ mi, báwo ló ṣe ń plan fún ọjọ́ ọ̀la rẹ? Ẹ rí i pé topic yẹn funny díẹ̀, but kò funny o fẹ́ni tó bá gbọ́n, fẹ́ni tó bá mọ nǹkan tó ń ṣe. Àwọn èèyàn lè máa change concept, but mi ò change concept. Láti ilẹ̀ mi, nǹkan tí mò ń ṣe náà ni mo ṣe ń ṣe. Ọlọ́run dẹ̀ ń bá mi yàn kún, torí pé Ọlọ́run ló ní ká yàn kún nǹkan, Ọlọ́run ló ní ìtẹ̀síwájú nǹkan, Ọlọ́run ló ní kí nǹkan ó gbòòrò. Kí lóhun tí mo wá ń sọ fún wa nírọ̀lẹ́ yìí? Ǹjẹ́ mọ̀ wípé kò yẹ kéèyàn máa sá fún òkú? Ẹ wo bí tí mo tún gbọ́rọ̀ gbà. Ọ̀pọ̀lọpọ̀ ó ń sá fún òkú, ọ̀pọ̀lọpọ̀ ó kọ́lé, ọ̀pọ̀lọpọ̀ lọ sílùú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ó fi ṣiṣẹ́ bí akúra ní Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tó dàgbà tó kú tán, wọn ò lè sin òkú ẹ̀ sílé. Wọ́n ní kó lọ sin sí itẹ́. Wọ́n ní kó lọ sin sí itẹ́. Kí ló dé tó lọ sin sí itẹ́? Ara àwọn idea, bad ideas tí àwọn colonial masters tí wọ́n ti gbé sórí àwọn èèyàn wa láti ilẹ̀ náà ni pé tẹ́ bá ti sìnkú sílé, ẹ ti ní demon nílé. Ṣé òun kọ́ ló làágùn tó kọ́lé ẹ̀? Àwọn kan ní ẹ ó jogun lé ni. Ẹ ṣé òun kọ́ ló ṣiṣẹ́ tó fi jogun lé ni? Tó bá ti gbé létà ńkọ́? Tó bá jẹ́ pé àwọn ọmọkọ́mọ akósilétà ní ńkọ́? Ibo ni mò ń bọ̀rọ̀ mi lọ lónìí?
Ohun tí mo fẹ́ sọ fún wa lónìí ò pọ̀. Ẹ wò, ǹgbà tí Jésù Olùgbàlà tó ṣe tán, tó parí iṣẹ́ ẹ̀, tó ṣubú lórí igi àgbélébù, tó jọ̀wọ́ ẹ̀mí ẹ̀ fún bàbá, wọ́n ní Joseph ará Arimatia kan wá ràn án lọ́wọ́, ìkan láàrin àwọn ìjòyè ńlá ni. Ẹ gbọ́ dáadáa, ìjòyè kan tiẹ̀, ìjòyè ńlá yìí, ó ti ní kòtò tó pèsè sílẹ̀ ibi tó fẹ́ sùn. Ẹ gbọ́ dáadáa, màmá, bàbá, ṣẹ́yìn ti pèsè sílẹ̀ ibi tẹ́ ẹ fẹ́ sùn? Kí ni kókó? Wọ́n ní èrè kí ni fẹ́nìyàn tó jèrè gbogbo ayé yìí, tó sọ ẹ̀mí rẹ̀ nù náà? Òye ara mi, ó rọrùn fún ràkúnmí o láti wọ̀wù abẹ́rẹ́ jù fún olówó láti bá bàbá jókòó ní ibùgbé ọ̀run o. Ee, bó lówó láyé, bó kàṣà ìlówó máa gbọ́, bówó bá dé mọ́ lọ́rùn ọ̀rẹ́, bí ó sówó mọ́ lọ́rùn àǹtí, ayé yìí á lọ o, ayé yìí á lọ o, ọ̀run mà nílé wa. Wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ black brain staking, black brain staining, black brain painting, wọ́n ti fi kó bá a nílẹ̀ adúláwọ̀. Wọn ò jẹ́ ká ní ààyè fún ọjọ́ ọ̀la wa. Ìyẹn ni mo fi wá ń sọ pé gbogbo àwa táwa sọ pé a tún wá ń sáré Yorùbá Nation, Yorùbá Nation, a gbọ́dọ̀ yára one brain. Are you planning for your future? Are you planning for your future? Or ibi tí bàbá Májàsọ́lá bá ní kó lọ ló ń lọ? Are you planning for your future? Or ibi tí màmá Onítìrí bá ní kó lọ ló ń lọ? Are you planning for your future? Or ibi tí bàbá Akíntóyè bá darí ẹ sí, ibẹ̀ ló ń lọ? Do you have a future? Tó bá fi lè mú kí Jésù kú, kó lọ sin sí inú ilé, ilé tó dáa, tó fine, tó bá fi lè mú kí Ànábì Muhammad sálàlẹ́ wàsálà kó kú, tí wọ́n sin pẹ̀lú gold, wọ́n sin sí tẹ́ o, inú ilé ni wọ́n sin sí. Ó wá sọ fáwa nílẹ̀ Yorùbá, ara àwọn nǹkan tí wọ́n fi jà wá lógun tá a tún wá fi ń jara wa lógun nìyẹn táwọn mọ̀. Ó wá sọ fáwa nílẹ̀ Yorùbá pé béèyàn bá ti kú o, ẹ lọ sin wọ́n sóríta, ẹ lọ sin wọ́n sínú igbó, ẹ lọ sin wọ́n sí burial ground. Ẹ rí i pé àdánwò kékeré kọ́ ni wọ́n kó bá wa. Wọ́n jẹ́ kí gbogbo nǹkan tá a ní, wọn ò jẹ́ kó jọ wá lójú nílẹ̀ Yorùbá. Ó níbi tí mò ń bọ̀rọ̀ bọ̀ lónìí, màá play àwọn cassette kan fún wa. Mo máa fẹ́ play àwọn CD kan fún wa lónìí. Mo fẹ́ ká gbọ́ àwọn nǹkan kan lónìí. Do you plan beyond May 29 or not? After May 29, what will happen to you? Do you have a plan? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Kí ni plan ẹ for the future? Ṣé ibi tí ìyàwó ẹ bá darí ẹ sí náà ló ń lọ? Ṣé ibi tí ogun àdúgbò, ogun agbègbè tó bá darí ẹ sí náà ló ń lọ? Ṣé ibi tí ìwọ fúnra ara ẹ tó plan pò fẹ́ dé láyé, ṣé ibẹ̀ ló ń lọ ni? Àbí o kàn ṣáà ń ṣe bọ́ bá ṣe ní kọ́ ṣe? Mo gbà á ládùúrà, gbogbo àwọn demon, àwọn ènìyàn, àwọn ẹranko bí ènìyàn, àwọn ènìyàn bí ẹranko tó máa ń gbénú ìgànná, tó ń gbé agbègbè ibi tó wà, tí wọ́n lè sọ wípé àwọn ò fún ọ pa, àwọn ò ní jẹ́ òde èèyàn. Màmá tó ṣàmì àdúrà yìí, bàbá tó ṣàmì àdúrà yìí, tó tẹ̀lé ẹ láti Nàìjíríà dé ìlú òkè òkun, tàbí tó wà nílé pẹ̀lú ẹ, mo gbà ládùúrà, Olúwa máa mú ọ ṣègbédànù lọ́dún yìí. Ó níbi tí mò ń bọ̀rọ̀ mi bọ̀. Ṣe rí àwọn tó lọ ń sòkò àṣetánì, tó lọ ń sọ sí ààfin ọba yẹn, wọ́n mọ nǹkan tó ń ṣe o, wọ́n mọ nǹkan tó ń ṣe o. Ó níbi tí wọ́n bọ̀rọ̀ wọn lọ òbọ̀ tí wọ́n ní jábẹ̀. Ẹ̀sìn wo ló wà láyé yìí tí ò ní kọ́ máa tiẹ̀? Ẹ sọ fún mi, ẹ̀sìn wo ló ń bẹ láyé tí ò ní kọ́ máa? Èwo ni ká máa fi títú wa, ká máa fi bà tẹni ẹlẹ́ni jẹ́? Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ jí. Ló fi jẹ́ pé mo máa ń tẹnu wọn, mo dẹ̀ máa ń pariwo wípé the way I plan my own Yorùbá nation ó yàtọ̀ sí bí ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ṣe plan tiwọn. Ìtẹ̀síwájú ọmọ adúláwọ̀ òun lèmi plan, but ká ti dàrú, ká ti fọ́pọ̀, ó ní tọ̀pọ̀lọpọ̀. Ǹjẹ́ mọ̀ wípé àwọn nǹkan kan wà tó yẹ kí àwọn ọmọ Yorùbá ká ti yẹ̀wò, ṣùgbọ́n tí a ò tí yẹ̀wò. Gbogbo ẹ̀ ni mo fẹ́ ṣí fún wa lónìí. Kí ló dé tí wọn ò ṣe kí ń jẹ́ kí ẹ sin àwọn òkú yín sínú ilé? Torọ́ mọ̀ yìí pé àwọn sì lè padà sọ ilé yẹn di church, àwọn sì lè padà sọ ilé yẹn di mosque, àwọn sì lè padà ta ilé yẹn fáwọn tó bá fẹ́ wá sí Nàìjíríà láti wá ṣe industry. Wọ́n mọ̀ yìí pé àwọn sì lè padà gbé ilé yẹn tà fọmọ Yíbò. Wọn ò dẹ̀ fẹ́ ká jọ̀nú kó máa lé wọn kiri. Ẹ gbọ́ dáadáa. Èyí tó wá burú jù ń bẹ̀ ni wípé wọn ò fẹ́ kí ẹ ní orírun, wọn ò fẹ́ kí ìran Yorùbá, wọn ò fẹ́ ká ní orírun rárá. Ni mo ṣe máa ń pariwo pé gbìyànjú má kú sẹ́yìn odi o, torí pé lẹ́yìn tí èèyàn bá kú, òkú máa ń wẹ̀yìn wò. Tó o bá mọ̀, mo fẹ́ kó mọ̀ lónìí. Má kú sẹ́yìn odi, sá gbogbo ipá ẹ láti make sure wípé o ní impact nílé. Má dàbí àwọn bàbá kan tí ò lágbolé. Wọn á ní téèyàn bá ti kú, ó ti kú náà nìyẹn. Àwọn ló máa ń padà di ẹranko àfàyàfà. Èmi ò ní parọ́ fún ẹ. Ṣe rí ẹni tí ò bá ti ní plan fún future, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, anywhere ló ti máa ń bára wọn. That's why I'm asking every one of us today, what is your plan for your future? You that you are in the struggle of Yoruba nation or whatever, what is your plan? Ìwọ tó tẹ̀lé bàbá Akíntóyè, what is your plan? Ìwọ tó tẹ̀lé Màmá Onítìrí, what is your plan? Ìwọ tó tẹ̀lé bàbá Tinubu, what is your plan? Ìwọ tó tẹ̀lé bàbá Májàsọ́lá, what is your plan? Ìwọ tó tẹ̀lé bàbá MC Olúọmọ, what is your plan? Ìwọ tó tẹ̀lé bàbá Ọbásanjọ́, what is your plan? Do you have a plan of your own? Are you sure you are independent? And are you sure you are not stepping on a wrong person toes? Definitely, if you have a plan, you are going to step on some people's toes, but not on wrong toes. Oh, you don't misfire. If you want to hit a target, you don't miss target. When you miss a target, you will fail. Mi ò fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ká miss a target. That is why the introduction mi tó fi large, tó fi fẹ̀ nírọ̀lẹ́ yìí. Ǹjẹ́ tí ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó bá ti sọ pé wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa ìtàn ilé wọn báyìí, inú máa máa rún ni? Ìdí nìyẹn tó fi jẹ́ pé any struggle, any movement tó bá ti dé báyìí, ó ń fà lọ sí anywhere ni, ó ń darí ẹ̀ lọ sí anywhere nìyẹn, wọ́n ń tì í lọ sí anywhere nìyẹn. They don't have a goal, they don't have a plan. That is why we have more than 60 million Yorubas and only three people have been heard that they are the leaders. Báwo la ṣe máa lé ní 60 million tó jẹ́ pé ẹni mẹ́ta péré ló máa dà wá, ló máa darí wa? Àwọn kan tiẹ̀ ń sọ pé màmá tiẹ̀ fẹ́, pé màmá Onítìrí tiẹ̀ fẹ́ di president ní gbogbo nǹkan tó ń ṣe. Ìyá kan tiẹ̀ pè mí, ìyá yẹn sọ fún mi pé kí ló fún mi jẹ, bó ní nǹkan tí mò ń lé lórí struggle Yorùbá. Mo ní nǹkan tẹ́yìn lé yàtọ̀ sí mi. Èmi ní registered organization. Mélòó nú ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ sí mi ló ní registered organization tẹ́lẹ̀ sì dúró sórí nǹkan tẹ́ ń gbé kiri? Tẹ́lómi bá tún dìde lónìí wípé òun fẹ́ ṣe ìtẹ̀síwájú ilẹ̀ adúláwọ̀, bí ilẹ̀ Yorùbá bó ṣe máa nítumọ̀, màá tún support ẹ̀. So far tó o bá ti dé wípé o wá ba ilẹ̀ Yorùbá jẹ́, so far tó o bá ti dé pé o wá palẹ̀ Yorùbá run, so far tó o bá ti dé wípé o wá gbógun tiwa nílẹ̀ Yorùbá ni, èmi máa gbà fún ẹ. But ìyẹn ò ní pé kí n sọ ìjẹ́ ọmọlúwàbí tèmi gangan, ìyẹn ò ní kí n sọ̀rọ̀ àmì nù. Number one ni wípé èèyàn gbúdọ̀ mọ ilé tó ti jáde. And ọ̀rọ̀ mi lọ sí ọ̀dọ̀ àwọn irú bàbá tí wọ́n sọ pé wà ní Ilé Ifẹ̀ yìí. Mo fàsìkò yìí bẹ̀ wọ́n, mo fi àsìkò yìí mo fi bẹ̀ bàbá yẹn gidi gan, torí wípé nǹkan tí wọ́n sọ wípé ó ṣẹlẹ̀ sí bàbá yẹn, wọ́n ní ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ò ṣe dìde pẹ̀lú wọn òun ni wípé Wọ́n ní pé oyè tí wọ́n jẹ ìyẹn bàbá Léṣù nífẹ̀ẹ́ tọ́tọ̀ pé àwọn kan lọ sọ wọ́n lókúta, pé oyè tí wọ́n ń jẹ yẹn, wọ́n ti fẹ́ sọ di oyè ìdílé. That is one of the things tó máa ń fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní problem, pé ṣèbí olórìṣà pọ̀ nílẹ̀ Yorùbá, pé wáì tó fi jẹ́ pé ìdílé tiwọn nìkan ló fẹ́ máa jẹrú oyè yẹn? Ṣèbí nǹkan àjùmọ̀ní tá a dájọ́ fẹ́ nìkan ṣo, òun ló kọ́kọ́ jẹ́ ọ̀pá àṣẹ Ọ̀ní. Wáì tí ò ṣe rotate mọ́ tó fi jẹ́ pé ojú kan ló fẹ́ máa wà? Wọ́n nídìí tó fi sọ pé ọ̀pọ̀lọpọ̀ olóòṣà fẹ́ máa dá bàbá yẹn dá nìyẹn, ṣùgbọ́n ẹ má wàá dá wọn dá. Bá a bá ń báyàn lò, tí ẹni yẹn tó bá kú díẹ̀ káàtó, tí ò bá get message wa, ó better ká pè é ṣàkíyèsí ju pé ká wá dáadáa kí ìṣẹ̀ṣe kó wá bàjẹ́ lọ. Ọlọ́bàtálá pọ̀ ńlẹ̀ Yorùbá náà, Ọlọ́ṣun pọ̀ ńlẹ̀ Yorùbá, olóòṣà oríṣiríṣi ló kúnlẹ̀ Yorùbá. And gbogbo àwọn ọmọ Odùduwà tó wà káàkiri ilẹ̀ Yorùbá lè ní Ilé Ifẹ̀ nìkan kọ́ ni wọ́n wà, wọ́n spread across. So ọ̀rọ̀ Yorùbá, mo máa ń sọ, ó ti kọjá nǹkan tẹ́nìkan lè dàyà dé, àfẹni tó bá fẹ́ para ẹ̀ dànù. Mo máa ń sọ ọ ní òòṣà tí a ò bá fi wọn ojú ọmọ hàn, ẹ̀yìn àrò ló máa ń gbé. Ìtumọ̀ ẹ̀ ní wípé most of you, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbààgbà wa, èyí tó yẹ kẹ́ ẹ fi jẹ́ ká ọ̀pọ̀lọpọ̀ ọmọ kó mọ ilé tó ti jáde, kó mọ oríkì ilé ẹ̀, kó mọ ibi tí ẹ ti ṣẹ̀ wá, ẹ ti sọ́dà wo. That is why tí culture wa fi wà far behind. Kí Christianity tó dé, àwọn ènìyàn wa ti ń sin Ọlọ́run nílẹ̀ Yorùbá. Kí Christianity tó dé, kí Islam tó dé, àwọn baba ńlá wa wọ́n ti ń sin Ọlọ́run nílẹ̀ Yorùbá. Kí politics tó dé, àwọn baba ńlá wa wọ́n ti ń sin Ọlọ́run nílẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ ń wọn Ọlọ́run gidi, tọ́lọ́run dẹ̀ ń gbọ́, ó ń gbóhùn wọn, ń gbà sí wọn lẹ́nu. Ṣùgbọ́n we did not encourage ourselves, we did not improve ourselves. That's why tó fi jẹ́ pé religion Yorùbá ó wà far behind. Àwa gba religion àwọn Àràbù, àwa gba religion àwọn Jew. Ó di ẹ̀mélòó tí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n jáde síta gbangba pé àwọn fẹ́ ṣe crusade? Yeah, kì í ṣe máa bú ewu mùsùlùmí, máa bú Kìrìsìtẹ́nì o, pé tiyín ló dáa jù. Ẹ sọ nǹkan ìjìnlẹ̀ nípa ilẹ̀ Yorùbá fáwọn ènìyàn. Ẹ sọ nǹkan ìjìnlẹ̀, kí ló fà á tí ogun fi ń jà àwọn ènìyàn? Ẹ sọ nǹkan ìjìnlẹ̀, kí ló dé tí ègún fi ń jà? Ẹ sọ nǹkan ìjìnlẹ̀, kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò lè gbélé ọkọ? Ẹ sọ nǹkan ìjìnlẹ̀, kí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò lè ṣe bí abiyamọ lórí aya? Ẹ sọ nǹkan ìjìnlẹ̀, kí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi wà bí aláìsí láyé, tí wọ́n fi ń ronú kiri, tọ́pọ̀lọpọ̀ ò fi lówó lọ́wọ́? Ẹ sọ nǹkan ìjìnlẹ̀. Ṣùgbọ́n instead ká ṣe gbogbo kínní ẹ ní èèwọ̀ lélẹ́yìí, ẹ eléyìí, ẹ òótọ́ ni pé èèwọ̀ wà, èèwọ̀ ti wà látìgbà ìwáṣẹ̀, á dẹ̀ máa wà. Ṣùgbọ́n ṣá, gbogbo ẹ̀ náà kọ́ lè wọ̀, gbogbo ẹ̀ náà kọ́ ni má mọ̀ má mọ̀. Ohun tó fa ìran Yorùbá kọjá ìran tó ń kó lẹ́rú, ìran Yorùbá kọjá ìran tó ń fogun jà, ìran Yorùbá kọjá ìran tí wọ́n ń tì láyà tí nǹkan ò ní ṣe wọ́n. Ṣùgbọ́n wọ́n ti ń ti ìran Yorùbá láyà, wọ́n ti ń kó ìran Yorùbá lẹ́rú o. Alágbára ilẹ̀ Yorùbá ó ti ń dàbí ojo, bí ènìyàn lásán, torí pé kí ni àwọn nǹkan tí ò yẹ ká fi bò, á ti fi wọ́n bò, á ti gbé wọn pamọ́. Mo fẹ́ sáré play kinní kan fún wa kí n tó padà wá sórí ọ̀rọ̀ ibi tí ọ̀rọ̀ Yorùbá struggle yìí dé. Mo dẹ̀ ní ìmọ̀ràn kékeré kan, mo ní ìmọ̀ràn kékeré kan. À ń gbọ́ fìrìfìrì wípé ní side àwọn màmá wa kan lórí struggle yìí wípé àwọn adelé ọ̀nà adelé wọ́n fẹ́ jáde, inú gbogbo wa ló dẹ̀ dùn sí. Ṣùgbọ́n mo ní ìmọ̀ràn kékeré kan fún wa. Ṣé o gbà pé topic mi lè ní pé kí ni àbá rẹ fún ọjọ́ ọ̀la rẹ? Anybody tó bá ti lóun ní plan A tí ò bá ti ní plan B, ìṣubú wọn kì í dáa. Ohun tí mo fẹ́ mú jáde tí mo fi sọ̀rọ̀ yìí ni wípé èmi ò kí ń dáùtù èèyàn, pàápàá jùlọ ẹni tí mo bá rí wípé ó tayọ, àbí ẹni tí mo bá rí wípé Ọlọ́run gbà fún lọ́nà kan àbí òmíì.
Èmi ò kí ń doubt ẹ̀, ṣùgbọ́n èmi á máa kì wọ́n nílọ̀ kó ṣọ́ra tí n bá rí wípé ilẹ̀ ibi tó wà ó ń yọ̀. Ṣé mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ò rò wípé màmá ó kù ẹ̀ẹ̀mejì tí mo máa sọ̀rọ̀ nípa màmá ìyẹn, màmá wa Onítìrí. Ẹ̀ẹ̀mejì, ó kù ẹ̀ẹ̀mejì tí mo máa sọ̀rọ̀ ní wọn. Lẹ́yìn èní, màá tún sọ lẹ́ẹ̀kan. Kì í ṣe bí ti kú, kì í ṣe bí tarùn. Màá wá dákẹ́, mi ò ní sọ nǹkan kan mọ́. Àbẹ́gbọ́, ìdí ni wípé mò ń gbọ́ wípé àwọn kan ti wà, wọ́n ti ní aṣọ, àwọn kan ti wà, wọ́n ti ní security. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwa ò tí ì rí, ṣùgbọ́n ṣá, ìgbàgbọ́ la fi ń bá Ọlọ́run rìn. Ṣùgbọ́n ẹ múra kó lé o. À ń gbọ́ fìrìfìrì pé láàrin ọ̀sẹ̀ yìí pé wọ́n ń bú màmá yẹn, wọ́n ń bú màmá yẹn, wọ́n ní lọ́ ló ń pa wọ́n lè ké ni, wọ́n ní wọn ò fẹ́ mọ́, kó máa lọ, kó bá tiẹ̀ lọ, kó ṣe gbá, kó ṣàwo igbá wo ókè. Wọ́n ní láàrin ọ̀sẹ̀ yìí pé wọ́n máa mú aṣọ tí àwọn security fẹ́ wọn. Èmi náà rí gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì ni o, pé wọ́n máa mú aṣọ táwọn security Yorùbá máa lò, pé wọ́n fẹ́ fi hàn pé kì í ṣe aṣọ àwọn vigilante o. Bí message yẹn ṣe wá nìyẹn, bọ́ ṣe sọ nìyẹn. Agreed, accepted, inú wa dùn sí. Ṣùgbọ́n ẹ gbọ́ eléyìí dáadáa o. Tí ìyẹn bá tún ti yẹ̀, ṣe mọ̀ wípé mo máa ń sọ kíní kan fún ẹ̀yin tẹ́ jẹ́ ti màmá Onítìrí wípé a ò gbọ́dọ̀ máa bá gbogbo ènìyàn jà wípé fail. Ọ̀pọ̀lọpọ̀ promises lórí struggle yìí ló fail. Ọ̀pọ̀lọpọ̀ ní ò ní hope mọ́ lórí anything struggle Yorùbá nation. So tó bá wá ṣẹlẹ̀ wípé ẹnìkan doubt yín, ẹ má bínú wípé wọ́n doubt o. Ṣẹ́rí tí wọ́n bá wá doubt yẹn, ohun tèmi máa mú wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn òun ni pé kí ni o, ẹ̀yin ẹ fi iṣẹ́ rere. Béèyàn bá doubt wa, ẹ jẹ́ ká fi iṣẹ́ rere tiwa ká fi prove wọn wrong. Ibi tí mò ń bá ọ̀rọ̀ mi bọ̀ nìyẹn. Béèyàn bá ń doubt yẹn, ìwọ fi iṣẹ́ rere ẹ fi prove ẹ wrong. Màmá ò da, màmá ṣe kíní kan. Gbà tó bá rí uniform, wọ́n ti sọ pé lọ́sẹ̀, gẹ́gẹ́ bí voice note tí mo gbọ́, mo dẹ̀ believe pé wọn ò frame voice note yẹn pé màmá lónìí. Gẹ́gẹ́ bí voice note, wọ́n ní pé lọ́sẹ̀ wọ́n máa fi aṣọ wọn yá. Kò sí problem so far tó bá ti jẹ́ pé vision tí wọ́n ní ni. So far tó bá ti jẹ́ pé vision tí wọ́n ní ni. Bá mi sọ fọ́mọ yẹn kó gbáriwo ẹ̀sùn wọn wájú bẹ́ẹ̀. Now, tó bá di wípé struggle yẹn, tó bá di wípé ó mẹ́, àwọn èèyàn ń disappoint, àwọn èèyàn ń promise on fail, ẹni tó tún wá gbóòótọ́ dání náà tún wá lọ promise ó fail, wàhálà dé nìyẹn o, wàhálà dé nìyẹn o. Ọlọ́run ní járí wàhálà. Mo dẹ̀ ń tẹnumọ́ kinní kan wípé àsìkò tí wọ́n ti àwọn tó gbé bàbá Tinubu tó gbà fún tọ́jú wọlé, at last wọ́n mọ nǹkan tó ń ṣe, tó rí pé Yorùbá ti rẹ. Bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, àwọn tó dédé gbé agbára lẹ̀ ìgbà tí wọ́n rí pé Yorùbá ò ṣeré mọ́, wọ́n mọ tó ń ṣe o, wọ́n dẹ̀ fẹ́ fi dàwárú ni, wọ́n fẹ́ fi silent wa, wọ́n dẹ̀ fẹ́ tún fi dàwárú. Ẹ má wàá jẹ́ ká dara wa rú o. Mò ń gbọ́ voice note kan, àwọn kan ní pé àmúníta ló ṣe lé, àwọn kan ní màmá Kogi ló ṣe, àwọn kan ní màmá òòṣà kan ló ṣe, wípé lóṣù iná ni, kò ní dóṣù tó ń bọ̀. Well, no problem, bọ̀ ṣé ẹ mọ̀ wípé Nàìjíríà ti dìbò, wọ́n dẹ̀ ti elect ẹni tó fẹ́ elect, wọn kò dẹ̀ ṣeré mọ́, torí pé kò ní funny ká gbọ́ pé Yorùbá ló tún wá ń takù Yorùbá. Therefore, there is tendency wípé many people ò ní lè bí a ẹ̀ mọ́, wọn ò ní lè bí a promises mọ́ lẹ́yìn pé kí ni tó wá sọ pé à oṣù báyìí o, nǹkan báyìí máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation o, àìdá lọ́dọ̀ àwọn bàbá wa Akíntóyè àbí lọ́dọ̀ màmá wa Onítìrí, tí kinní yẹn ò wá tún ṣẹlẹ̀, àwọn èèyàn máa dojúkọ ẹni náà o. Bó tilẹ̀ hùn kíṣẹ́ ẹ̀ dáa tó, wọ́n á dojúkọ gan tó máa fi sùn ni. Mo fi sọ pé ẹ má jẹ́ kí gbogbo ọ̀rọ̀ wa kó jẹ́ pé orí afẹ́fẹ́ ló parí sí. Ó níbi tí mò ń bá ọ̀rọ̀ mi bọ̀ o, ẹ ṣáà máa tẹ̀lé mi bọ̀. Mò ń bẹ̀ yín ni, ẹ̀yin tí ẹ bá ń bá màmá wa yẹn, tẹ bá ń bá wọn plan, etí mi ti kún bí báwọn kan ṣe ń sọ pé ẹ̀yin ni mò ń ṣiṣẹ́ fún, bẹ́ẹ̀ làwọn kan ní pé ọmọ ẹ̀yin májàsọ́lá ni mí. Bẹ́ẹ̀ kẹ́mi ò ṣiṣẹ́ fún màmá Onítìrí, mi dẹ̀ ṣe ọmọ ẹ̀yin májàsọ́lá. Ọmọ ẹ̀yin Elédùmarè ni mí, ọmọ ẹ̀yin àwọn alálẹ̀ ni mí, àwọn lọ́nà ni mí, ibi tó bá wọn lọ́nà darí mi sí.
Tèmi ni kí n sòótọ́, ṣùgbọ́n tí n bá wá rẹ́ni tó bá ń ṣe dáadáa, tí n bá tì í lẹ́yìn, mi ò mind anything tó bá sọ sí mi, bọ̀ kẹ́ni yẹn má wàá disappoint ara ẹ̀. Ó ní ìmọ̀ràn tí mo ní wá lálẹ́ yìí o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mò ń já màmá sí ẹ̀yin tí màmá Onítìrí, mò ń já yín sí wípé wọ́n ti lọ ń rẹ̀rọ wípé plan tó ń lọ nìyẹn, afẹ́wo tó fẹ́ bàjá. Tí plan yẹn bá tún ti fail, ah, ìsọlẹ́nu yẹn máa pọ̀ o. So àdúrà ní ká máa gbà wípé Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ fail. Màmá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan, wọ́n láwọn ò dìtẹ̀ mọ́jọba, àwọn ògbógun ti government, federal government kan máa ṣe tí wọ́n lọ, territory oníkálukú làwọn fẹ́ gbà fún, àwọn dẹ̀ ti gbàwé ẹ̀, no problem. But àwọn tó bá sọ pé èèyàn ń parọ́, èèyàn ń parọ́, èèyàn ń parọ́, ìgbésẹ̀ tí èèyàn bá gbé ló máa jẹ́ kó rí wípé èèyàn ò parọ́. Òwe lè pọ̀ díẹ̀ lọ́rọ̀ mi, ṣùgbọ́n ẹ jẹ́ kó máa yé wa. Ẹ máa mọ ibi tí mò ń lọ sìn. Ẹ jẹ́ kí n sáré wá ibi tí voice yẹn wà kí n play ẹ̀ fún wa. Mò ń bọ̀ o. Gbogbo nǹkan tẹ́ sọ sí mi ló bá mi lára mu o nípa ọ̀rọ̀ màmá Onítìrí. Gbogbo nǹkan tẹ́ dẹ̀ sọ sí mi náà nípa bàbá Májàsọ́lá ló bá mi lára mu. Ṣùgbọ́n lọ́wọ́n ọba lọ́ba ẹlẹ́sàn fún gbogbo ènìyàn. Ẹ ó dàbẹ̀ ni pé voice yẹn wà níbí. Ẹ jẹ́ kí n wò bóyá mo máa replay.
I'm going to add that to our sister tó wà mẹ́rin. That ṣé ẹ gbọ́ mi, sir?
Mo wà pẹ̀lú yín, sà.
Okay, well, that the step they are taking is because we are talking about love here, because this is the same thing people keep saying.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o. Mo fẹ́ fi sí Bluetooth kẹ́ lè gbọ́ dáadáa, torí èmi ò kàn ní déédéé kàn máa déédéé máa sọ̀rọ̀ láláì ní proof. Voice mẹ́ta ni mo fẹ́ play fún yín, màá dẹ̀ fẹ́ kó wà snappy. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí bàbá yìí.
Bó ṣe wà. But now with the step tí sister mi ní kí wọ́n take, is this step to arrest Baba Akintoye or, I mean, what are we building here? I don't know. I mean, as a Yoruba, I don't, we are just going round and round. I mean, I don't know bóyá wọ́n approach Baba gan before she took this step. Bóyá àwọn ọmọ Yorùbá ló wá bá ọmọ Yorùbá wo, we are all Yorùbá now.
Now, bàbá tó ń sọ̀rọ̀ yìí, ara àwọn bàbá wa dáadáa kan nílẹ̀ Yorùbá ni tí wọ́n gbàgbọ́ nínú ìrìnàjò bàbá Akíntóyè. Ìgbà tí wọ́n wá rí wípé sister wa kan, Queen Yeti, wípé wọ́n kọ lẹ́tà sí federal government àtàwọn EFCC àtàwọn Nigerian police wípé nǹkan táwọn Yorùbá Nation ń ṣe yìí kò yí àwọn mọ́ o, lóòótọ́ ọmọ Yorùbá làwọn o, àwọn ò dẹ̀ fẹ́ kí Yorùbá wà nínú ìnira o. So táwọn bá dẹni tó bá fẹ́ struggle fún Yorùbá, àwọn máa dúró tí wọ́n pé it's not a crime, it's not treasonable felony o. Ìgbà wo pé ṣùgbọ́n ibi tó ń lọ ìkò rẹ̀ yí àwọn ọmọ o, káwọn ìjọba bá wọn fojú wò ṣé kínní ìjọ ẹ̀ ní o àbí ò jẹ́ ní o. Bàbá yẹn wá react, bàbá yẹn wá pè mí pé ẹni tó kọ lẹ́tà yẹn, why tó fi jẹ́ kí bàbá Akíntóyè nìkan ló kọ sí lẹ́tà? Why tí wọn ò ṣe kọ ti màmá Onítìrí náà, kọ́ dẹ̀ kọ ti bàbá Májàsọ́lá? Ó ṣe jẹ́ pé bàbá Akíntóyè nìkan ni sister wa Queen Yeti ni wọ́n fi sínú ẹ̀. So ẹ jẹ́ ẹ mọ̀ pé tí tó wá gbà lọ yẹ kó gbá bọ̀. Ẹ jẹ́ kí n play because mò ń bọ̀ náà.
Ọmọ Yorùbá wo ló wá bá? No, this love, my brother, I like your program and I don't, I thank God for what you are doing. But at the same time, when God will continue to bless you. Please, just stay as you are, be that neutral ground. All Yoruba, I mean, Yoruba man from Ekiti. So, but there's this sister you put on yesterday talking about Ijebu, talking about, it's not, this matter is not about Ijebu or Ekiti or Oyo. We are Yorubas. Let us that love, let us àti wọn máa start ẹ̀ tó máa build àwọn bàbá yìí papọ̀. That's what we need. Not ká máa bára wa jà, ká máa kóra ilé tí sister yẹn sọ́nsìn where Akintoye and some people were no, what for? Pé ká lè gbé wọn àbí ká lè ṣe kí ni? Is are we building love? And she approached them and they refuse not to back down on what they are doing. This is the question we want to ask her. You know, pay like.
Ṣe gbọ́ language tí bàbá yìí sọ ń sìn? Wọ́n ní before she writes that letter, as she approached them to back down on this struggle and they refused to answer her, Is that what prompt her to write such a letter? Is it to arrest Baba or to fight Baba or what? Pé kí ni kókó? Mo lé mi ò mọ̀, torí mi kọ́ ni mo kọ lẹ́tà. Ìwọ̀nba tèmi mọ̀ ni wípé kílẹ̀ Yorùbá ṣáà lálàáfíà. Mi ò dẹ̀ ready àti dìtẹ̀ mọ́ anybody, àti bàbá Akíntóyè àti Màmú Onítìrí àti bàbá Májàsọ́lá àti ìjọba àti anybody. Mi ò ready àti dìtẹ̀ mọ́ anybody. Tèmi ni pé ohun gbogbo tọ́lọ́run bá fẹ́ lò láti jẹ́ kílẹ̀ Yorùbá dára, kọ́lọ́run máa lò lọ. Kì í bá jábọ̀ ìṣà, kì í bá jẹ́ àfáà, kì í bá jẹ́ pásítọ̀, kì í bá jẹ́ olóṣèlú, kì í bá anybody, kọ́lọ́run máa lò lọ. Mi ò dẹ̀ wà pẹ̀lẹ́ anybody, mo dá dúró. Bàbá yẹn lóhun rí pé mo neutral làwọn ṣe pè mí, pé wọ́n question àwọn ni pé lẹ́tà tí ìyá yẹn kọ, ṣé kọ́kàn lọ fi arrest bàbá yẹn ni? So àwọn èèyàn méjì mẹ́ta wá ní kí n sọ fún yín bàbá, wọ́n ní kí n sọ fún yín bàbá wípé kò sẹ́ni tó ń arrest anybody o nírú nǹkan báyìí o, wípé lẹ́tà yẹn is just to let everybody be conscious of what they are doing, wípé ọ̀pọ̀lọpọ̀ ojú ti wà lára Yorùbá struggle. So anybody tó bá máa sọ pé òun fẹ́ wọnú Yorùbá struggle, ṣebí Yorùbá struggle ni bàbá wa Ìbà Gani Adams náà ń ṣe. Àwọn náà rí challenges now, wọ́n rà dojúkọ now, but wọ́n dúró, wọ́n dẹ̀ rí, wọ́n ní proof. So dandan ni pé kéèyàn rí challenge, but èèyàn gbọ́dọ̀ mọ ibi tó dúró sí, èèyàn dẹ̀ gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣe, èèyàn dẹ̀ gbọ́dọ̀ ní proof, physical things táwọn èèyàn rí. Ẹ wo orú ọdún Elédùmarè tí bàbá yẹn ń ṣe ń sìn, ta ló máa sọ wípé kò jẹ́ iṣẹ́ Yorùbá? Orí Yorùbá struggle náà ló jẹ́ kó máa lé Ọọ̀ni of Ifẹ̀ káàkiri báyìí, tó fi lọ́ ń sọ̀kò àṣetánì, tó lọ́ ń sọ̀kò wèrè sílé ara wọn láì ṣe ilé Ọọ̀ni of Ifẹ̀. Bọ̀ bàbá yẹn náà ṣe, tí bàbá yẹn náà bá ṣe ọdún Elédùmarè lọ́dọ̀ tiwọn náà, ẹ lọ wèrò. So we are expecting more proof látọ̀dọ̀ gbogbo ẹ̀yin bàbá wa àti ẹ̀yin màmá wa náà tẹ́ sọ pé ẹ̀ ń lead the struggle yìí náà. I need more proof. So bàbá, kò sẹ́ni tó ń arrest ọ̀rẹ́ yín o, wọn arrest anybody o. Wọ́n kàn sọ wípé àwọn èèyàn fẹ́ kí gbogbo ẹni tó bá fẹ́ sọ pé àwọn fẹ́ gbé ọ̀pá májẹ̀mú Yorùbá Nation yìí dání, pé kí wọ́n wà at alert, pé ọ̀pọ̀lọpọ̀ ojú ti ń wò wọ́n, kọ́ dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ jẹ́ ń play bàbá yìí tán.
Ó dẹ̀ dùn mí, ó dùn mí pé ẹ ò pè wọlé, ó dùn mí pé ẹ ṣẹ̀ṣẹ̀ pè é sìn ni.
Yà mo wá reply bàbá yẹn pé wọn ò bá ti pè wọlé kí gbogbo èèyàn gbọ́ wọn. Ó dùn mí pé bàtà ṣe tán lọ́wọ́ ń pè wọlé. Now there is a message here. Kí n tó play message yẹn, a máa padà wá sórí ìdí tó ọ̀pọ̀lọpọ̀ fi gbọ́dọ̀ mọ ibi tó ti wá tó bá fẹ́ ṣe Yorùbá. Mo sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta, mo ní Yorùbá mission first before Yorùbá nation. Kò yé ọ̀pọ̀lọpọ̀. Wọ́n rò pé bóyá mo sọ pé mo lòdì sí Yorùbá nation. Mi ò lòdì sí Yorùbá nation. Àjọ ńlá kàkà ní àtọ́ba àti joyè. Bí àṣà bàbá mi kan, ó ní ọ̀nà tí bàbá Tinubu lè fi ṣe Yorùbá nation ẹ̀ ló ti ń ṣe yìí. Ọ̀nà tí wọn náà bá lè fi ṣe Yorùbá nation tiẹ̀, ó fẹ́ wọnú politics láti lọ gbógo Yorùbá ga ni ṣe. Ẹ wo bọ̀bọ̀ Adésànyà yìí tó lọ ń na àwọn ọmọ ìlú òyìnbó yẹn, ọ̀nà tó lè fi pọ́n Yorùbá nation tiẹ̀ ló fi ń ṣe yẹn. O lè jẹ́ ọlọ́pàá, o lè jẹ́ army, o lè jẹ́ navy, o lè jẹ́ anything, o lè jẹ́ CID. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tó o bá ti lè mú ògo dání níbi tó wà, wọ́n náà ti ń ṣe Yorùbá nation lọ nìyẹn. Ẹ yé jẹ́ àtọ́ra wa jẹ́. Ṣe nǹkan tí àwọn ènìyàn fi lè tẹ̀lé ẹ. Ok, tàgbẹ̀tọ́ lọ́dẹ tèmi gbé kalẹ̀ ńsìn yìí, gbogbo àwọn tó bá sọ pé yes, àwọn fighter, àwọn strong, àwọn igbá, àwọn àwo lágbègbè, gbogbo wọn ni mò ń kó jọ, ni mò ń fún ní orientation. Bọ́dọ̀ bá ṣe ràn mí lọ́wọ́ sí tọ́rọ́kọ̀wọ̀ tí mo bá rí, mo fi ń try láti make sure pé kí ni mò ń múnú wọn dùn. Ọ̀nà tí mo lè fi ṣe Yorùbá nation tèmi náà nìyẹn. Ọ̀nà wo ni wọ́n ń gbà jẹ́ kó visible, kó má kàn jẹ́ lórí irọ́ tàbí lórí ẹnu? Now mò ń bọ̀rọ̀ bọ̀, ẹ gbọ́.
Àwọn fẹ́ jọra wọn pé àwọn ìṣègbádùn, àwọn òṣè kan náà, ìkan náà ni wá. Politics táwọn obìnrin tí ò mọ̀, ọmọ àlè pọ̀ rẹpẹtẹ láàrin wa tí ò mọ ibi tó ti wá. So ẹ má worry, ẹ gbogbo yẹn ò ń ṣe ọjọ́ ìní, ìtàn yẹn ò ń ṣọjọ́ ìní.
Ah, bàbá, bàbá, hello sir, ẹ jọ̀ọ́, ìtàn tẹ́ sọ yìí, ẹ jọ̀ọ́, mo nídìí ẹ̀, mo fẹ́ lò ó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo nídìí information yìí, ẹ jọ̀ọ́. Ẹ̀gbá Òkè Odò.
Ọ̀nà sọ di Ẹ̀gbádò.
Lọ́sọ̀ọ́ di Ẹ̀gbádò. Ẹ̀gbá Ilé, Ẹ̀gbá Ilé ńkọ́?
Ẹ̀gbá Ilé lè gbà, òun lè gbà tí àwọn èèyàn mọ̀ tó ń pè Ẹ̀gbá, Ẹ̀gbá Abẹ́òkúta, Abẹ́òkúta náà. Gbogbo àwọn tí wọ́n jọ wá, àwọn baba ńlá wa àtàwọn Ṣódẹkẹ́ tó jọ dé Abẹ́òkúta láti jagunjagun ní gbogbo wọn. Ìlú Ẹ̀bá Ọ̀dàn ni wọ́n ti pàdé. Ìdílé ibi tí baba ńlá tiwa tó ti wá tó ṣọdẹ dé ìlú Ẹ̀bá Ọ̀dàn tó jẹ́ Ìbàdàn lélẹ̀. Ọ̀yọ́ agboolé wa wà lọ́yọ̀ọ́ dọ̀la.
Now, ẹ sáré gbọ́ kínní kí n tó lọ, kí n tó kú lórí ẹ̀. Ẹ rí pé mò ń play gbogbo ẹ̀ kọ́mọkọ́mọ torí kò sásìkò. Bàbá yìí ń jẹ́ kó yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti sọ lẹ́nu, wọ́n dẹ̀ láwọn náà fẹ́ ṣe Yorùbá struggle. Ìyẹn tó sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì yìí o, mo ti kó lórí tẹ́lẹ̀ kínní yẹn o. Ẹ máa gbọ́. Kó o tó lè lanu ẹ sọ pé ìwọ fẹ́ jẹ́ Yorùbá nation, o fẹ́ kí Yorùbá, ṣé o mọ irú ọmọ tó jẹ́? Ṣé o mọ bí tó ti jáde? Ṣé o mọ̀ ìdílé yín? Bàbá yìí ń jẹ́ kó yé wa pé àwọn ìdílé kan ń bẹ lẹ́gbàá, Ẹ̀gbá Òkè Odò, Ẹ̀gbá Ilé, pé most of the people ní o mọ̀ túmọ̀ ẹ̀. Báwọn kan ń kó èrò Ẹ̀gbá Òkè Odò gan, wọ́n sọ wọ́n di èrò Yewa pays because ọmọ àlè ti pọ̀. Ọ̀rọ̀ wà ń bẹ o. Ọ wá ń sọ wípé ẹni mélòó ló trace ara ẹ̀ dé Ọ̀yọ́, dé Ilé Ifẹ̀? Ẹni mélòó ló trace ara ẹ̀ dé Ẹ̀bá Ọ̀dàn? Because ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn jagunjagun tó jẹ́ olórí ẹbí kàkàkiri tó tán lẹ Yorùbá ló kàkàkiri yẹn, most of them, ìgbà tí wọ́n gbéra kúrò nífẹ̀ẹ́, most of them dé Ọ̀yọ́. Ìgbà tí most of them tún gbéra kúrò ní Ọ̀yọ́, wọ́n fọ́n kàkàkiri. Ẹni mélòó ni àwọn àgbààgbà ilé ẹ̀ ló ti ẹ̀rántí story? Wọ́n ti ra most of them lọ lóyìnbó, wọ́n ti ta most of them dànù, ẹlòmíì kan ti tara ẹ̀. Now, kínní pẹ̀lú nǹkan tó ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ máa ṣìwàwù lórí struggle yìí, I will not deceive you because o ò mọ ibi tó fẹ́ dúró sí, o ò mọ nǹkan tó fẹ́ dúró lé. Now, ẹnìkan bá mi sọ̀rọ̀ kan, ẹ jẹ́ kí n fo ibi iná, kí n sáré play voice ẹni yẹn. N fẹ́ kẹ́ gbọ́ nǹkan tẹ́ni yẹn sọ. Òun náà sọ mind tiẹ̀ lórí struggle, ibi tí struggle dé yìí. Ẹ mọ̀, oníkálukú ló máa ń pè mí. Ìgbà míì màá fẹ́ ṣọṣẹ, màá fẹ́ ṣe oògùn jẹ̀dí, iṣẹ́ arọ́bí fáwọn customer mi, mi tiẹ̀ ní ráyè ṣe mọ́ níbi tó fi ọ̀rọ̀ Yorùbá struggle tó fi dàyàn láwọn dé. But níbi tọ́rọ̀ dé yìí, ah, máa wáyè because àwọn tèmi ti ń complain, àwọn tó nídìí iṣẹ́ mi, iṣẹ́ wòlíì tí mò ń ṣe, wọ́n ti ń complain. Ẹ má flag program yìí o. Tó bá lọ tẹ nǹkan burúkú kan, Ọlọ́run á tẹ̀tẹ̀ kú tẹ̀sáyé ẹni o. Gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀ fẹ́ràn mi, tẹ̀ nífẹ̀ẹ́ mi, tẹ̀ ń tẹ̀lé mi, tẹ̀ ń tẹ love and like, Ọlọ́run á máa love yín sí ni. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àdàbà òkè kó máa wọlẹ̀ torí pé kó máa fura, torí pé ará ilẹ̀ ń wòran. Gbogbo ẹ̀yin tẹ̀ ń lédi wa lórí Yorùbá Nation struggle, ẹ má ṣì wá lédi o. Ó sì ń dá a báyìí o. Tèmi dẹ̀ yé mi, kóníkálukú tètè mọ nǹkan tó ń ṣe o. Ẹ gbọ́rọ̀ tẹ́ni sọ ná.
Hello, bàbá.
Ẹ káàárọ̀ sà.
Yes, sir.
Ẹ ṣeun sà.
Ẹ lọ́rọ̀ wà.
Hello. Ẹ dákun, sí ìbá àpótí ẹ̀rí mo ń bá sọ̀rọ̀?
Àpótí ẹ̀rí ẹ̀ bá sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́ sà. So ẹ dákun, ẹ má bínú, mo ó ti pẹ́ tí mo ti máa ń wo program yín and it's very lovely. So ó ti pẹ́ gan, but recently mo kàn rí observation kékeré kan. So ni mo ní pé tọ́lọ́run bá jẹ́ kí n ní privilege láti lè bá ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀. So in fact, mo ti try gan several times, but thank God this morning pé Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe.
Okay, sir.
Lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni. Mo discover kankan mo kàn fẹ́ bóyá mo jẹ́ ni mo ní observation mi, mo kàn fẹ́ point it out. So mi ò personally kí ni pé bóyá mo wà lẹ́yìn, bóyá mo wà lẹ́yìn ẹnìkan or bóyá I'm just supporting things tí ò dáa. Mi ò sí nínú irú àwọn kan bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣẹ̀dá mi, èmi máa ń support, ó máa ń support èèyàn tí tó jẹ́ as an activist, ẹni tó máa ń gbẹ̀yìn ìyà èèyàn nù. Ọkàn mi máa ń support ẹni yẹn gan. And so ọ̀nà tó jẹ́ kí n pè yín nìyẹn. Lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni. Mo observe of recent that there is a problem ó ṣẹlẹ̀ láàrin ìyá Onítìrí àti àwọn ọba Sunday Igboho. So mo dẹ̀ rí gbogbo everything lọ, but observation mi ó kàn mo rí pé.
Mo rò pé gbogbo yín gbọ́ nǹkan tó sọ ń bì. Bàbá yẹn ní àwọn rí wípé mi ò take a position lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́rọ̀ bàbá wa Májàsọ́lá, Sunday Igboho àti màmá Onítìrí. Wọ́n láwọn rí pé mi ò take a position. That's number one. Torí ariwo kinní yẹn pọ̀ bí mo ṣe ń gba voice yẹn lẹ̀, so màá máa interpret ẹ̀ fún yín díẹ̀díẹ̀. Ẹ̀yin náà máa fẹ̀mí bá mi rìn o.
Mo ń gbọ́ yín, bàbá, mo ń gbọ́ yín.
Ẹ ok, ṣé ọ̀dà sáà nìkan tí mo sọ pé ẹ take position. So and nǹkan tí mo observation yẹn ló jẹ́ kí n pè yín. Ẹ má bínú mi o, I'm not me sí, I'm not behind pé kíkan ó bàjẹ́ o, but èmi kàn ìfẹ́ tí mo ní sí yín pẹ̀lú program yín òní mo ti ń sọ eléyìí. So mo rí pé ẹ take a position and àwọn emphasis yín repeatedly ó reveal ẹ̀ first.
À ń gbọ́ yín, bàbá.
Bàbá, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ok, ẹnìkan pé ok, so bí kan bá rí báyìí, I just feel that pé we cannot stand in between, we must belong to it. So mo náà rí pé àwọn ọ̀rọ̀ yín, because number one ní pé nípa ìyá yẹn àti gbogbo àwọn kan tí wọ́n ń ṣe àmọ́dàpọ̀, so far so good, so far so good, mi ò rí òótọ́ kan bẹ́ẹ̀. So far so good. Then but ẹ̀yin tó súnmọ́ òkè irú àwa yìí, we just listen to the program.
Ṣé ń gbọ́?
Ẹ̀yin súnmọ́ òkè, ó máa ní nǹkan tẹ́ ẹ rí kẹ́ tó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ẹ ṣe ń sọ̀rọ̀. So mo wò ó pé ó ní particular things tẹ́ ẹ rí, because like for instance, that woman sọ pé òun ní document and some other thing lọ́wọ́ lórí kó lè jẹ́ ayọ̀ fáwọn èèyàn when this thing started. So mo mọ̀ pé ẹ̀yin súnmọ́kè dáadáa ó sì.
Mo rò pé ọ̀pọ̀lọpọ̀ wa gbọ́ ibi tí bàbá yìí sọ̀rọ̀ dé. Màá play ẹ̀ tó kù 2 minutes. Wọ́n ní lọ́dọ̀ tàwọn, àwọn ò rí kókó nínú nǹkan tí màmá yẹn gbé dání. Tí n bá sọ pé báwọn èèyàn ṣe ń sọ ti bàbá Májàsọ́lá, bẹ́ẹ̀ náà ni wọ́n ń sọ ti màmá Onítìrí, àwọn ẹlòmíì máa ń rò pé bóyá ẹnu mi dùn. Tí n bá sọ fáwọn èèyàn ń pè mí, àwọn èrò mi á rò pé bóyá ẹnu mi dùn. In fact, ó ní màmá kan tó tiẹ̀ máa ń bá mi sọ̀rọ̀ dáadáa tẹ́lẹ̀. Ìgbà tó ti rí tí mo ti ń sọ̀rọ̀, tí mo ti ń ṣàdúrà along line pẹ̀lú àwọn màmá Onítìrí, ló ti stop, ló ti dìjà gan pé kí ni o, pé kí ni mò ń wá ẹ. Wọ́n lọ fẹ́ fún mi ní nǹkan bẹ̀, wọ́n ní kinní kan. Ńbo lẹ ti gbọ́ yẹn? Ńbo lẹ ti gbọ́ yẹn? Èmi ò ní gba nǹkan kí n sá sẹ́yìn. Mi ì dẹ̀ ní sọ, mi ò ní ṣe nǹkan tí kò nítumọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe nǹkan tí ò nítumọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọbi tó wà. Àfòmọ́lẹ́ lomi, ó kàn bẹ́ from one place to the other ni. Kò ní message, kò ní vision, kò ní nǹkan, kò ní ibi tó ń lọ. Ó dẹ̀ tún fẹ́ fi tiẹ̀ kó báyọ̀ ni. Everything is not money. So bẹ́ẹ̀ ni ṣe wá ń sọ̀rọ̀, ó ń jẹ́ kó yé mi pé àwọn rí pé mo wà lókè kan, àwọn rí pé mo wà pẹ̀lú màmá Onítìrí kan. Ń bo mi mọ màmá Onítìrí, màmá Onítìrí ò mọ̀ mí.
0, 9, 0, 2.
Oh my God. Màmá Onítìrí ò mọ̀ mí, ṣùgbọ́n a mọ̀ra wa nínú ẹ̀mí. Bí mo ṣe mọ̀ yín náà nínú ẹ̀mí, tẹ́yìn náà ṣe mọ̀ mí nínú ẹ̀mí. Iṣẹ́ oníkálukú ló máa fi hàn. Mò ń sọ, mo ní mo ṣàkíyèsí pé màmá yẹn níṣẹ́ tó fẹ́ jẹ́, ṣùgbọ́n àwọn tó yí ká ń kọ́ bọ́dẹ̀ ṣe láwọn èèyàn dáadáa lókè òkun, ṣé bẹ́ẹ̀ náà lọ ṣe láwọn èèyàn dáadáa nílé? Ìgbésẹ̀ wo dẹ̀ ni wọ́n ń gbá wọn gbé nílé? Ṣé láti sọ wọ́n di ọ̀rẹ́ àwọn ènìyàn ni, àbí láti sọ wọ́n di ọ̀tá àwọn ènìyàn? Ṣáwọn tí wọ́n jọ wà, ṣé wọ́n fẹ́ kí àlàáfíà àti ìrẹ́pọ̀ wà láàrin wọn àtàwọn èèyàn ni, àbí wọ́n fẹ́ kí àárín wọn àtàwọn èèyàn máa bàjẹ́, káwọn ṣáà ti wà pẹ̀lú wọn? Mò ń bọ̀rọ̀ bọ̀, ẹgbọ́n nǹkan tẹ́ni ń sọ kọ́ máa ti sọ pé mi ni mò ń sọ gbogbo ẹ̀.
One way or the other, ẹ máa ní, ó máa ní sign kan or ó possibly bóyá ẹ ti ní access láti yẹ pé ẹ rí kinní yẹn with this woman, or there is a sign, or there is something, because ìgbà tó ń lọ fẹ́ ṣe reclamation, mi ò mọ state ẹ̀, bóyá Èkó ni o, bí kíní ni, bí Èkó ni wọ́n sọ pé ẹ̀tọ́ Ìbàdàn ló nà ṣá, ẹ wà ń bẹ̀ lọ́jọ́ yẹn.
Ṣẹ́gbọ́n nǹkan tó sọ? Ṣẹ́gbọ́n nǹkan tó sọ? Wọ́n nígbà tó fẹ́ ṣe reclamation àbọ̀ occupation àbí kinní kan, wọ́n ní bóyá Èkó ni, bóyá Ìbàdàn ni, wọ́n láwọn rí i pé mo wà ń bẹ̀ pẹ̀lú ewé dọ́gbọ́n.
So torí ẹ̀ lọ sọ pé àwọn ti believe pé mo wà nù committee wọn ń bẹ. Ẹ lọ gbọ́ Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ program dáadáa, ẹ̀ mọ àwọn committee, ẹ̀ mọ gbogbo àwọn tó wà ń bẹ. Èmi ń ṣe wo tèmi fọlọ́run ni o. Tíyàn bá dẹ̀ pè mí sí nǹkan tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ni, màá yọjú síbẹ̀. Mi ò sọ pé bóyá a ti dìjọ wà nínú committee kan, torí wa tèmi lè má bá tiwọn mu, tí wọ́n dẹ̀ lè má bá tèmi mu ni mo ṣe máa ń dárìn àjò mi rìn. Ọlọ́run mi tó mi sìn. Mo dẹ̀ ń fàsìkò sọ fún gbogbo èèyàn tó bá wà ní struggle Yorùbá struggle yìí, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan: má lọ́rẹ̀ẹ́ jù, má dẹ̀ lọ́tà, because àwọn elénìní pọ̀ gan lórí struggle yìí, àwọn aṣinilọ́nà dẹ̀ pọ̀. Ẹlẹ́dàá ẹ, orí inú ẹ, Ọlọ́run ẹ tó pè ẹ́ wáyé, tó ṣe ẹ́ lọ́mọ Yorùbá, òun ni kò jẹ́ kó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ kínní, òun ni ò ní ṣe ẹ̀ darí, òun ló máa jẹ́ kó o ní àwọn ọ̀rẹ́ tó máa dúró tiẹ̀. Ẹlẹ́tàn pọ̀ o, ẹlẹ́tàn pọ̀. Táwọn ò bá dẹ̀ rí àní sọ. And very soon, very soon, ohun gbogbo àwọn gbangba kedere. But èmi ń tèmi o, ohun tí mò ń gbé bọ̀ láti ilẹ̀ Ego Pan Africa, ìtẹ̀síwájú adúláwọ̀, òun náà sì ni mo dúró lé lórí o, òun ni mo dúró lé lórí. Ṣùgbọ́n tí n bá rí i pé ẹnìkan ń ṣe nǹkan àbẹ́nìkan ń ṣe nǹkan, màá fẹ́ rún parúnṣẹ̀ sí. So nípa ibi ìrún parúnṣẹ̀ sí yẹn, màá fẹ́ mórí lọ́ọ̀fù máa sọ pé mo wà nù committee, mo wà nù group. No, bọ́lá bá ṣe rán wọ náà, ìwọ náà ṣe tiẹ̀, káyé lè sọ nípa tiẹ̀ pé ó ṣe wọ́n tó lè ṣe, kò ní da fálábòsí. Mo gbàdúrà kan lọ́sàn-án, mo dẹ̀ dúpẹ́ ẹ̀yin tẹ́ ṣàmì àdúrà yẹn. Gbogbo ẹni tó bẹ́ wọnú struggle yìí, ìbá jẹ́ Nàìjíríà, ìbá jókè òkun, láti dálẹ̀ Yorùbá láàmú, láti má jẹ́ kí Yorùbá rójú, bólúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà, bó tilẹ̀ nkẹ́ni náà ó ga tó, ó máa jábọ́ lójijì ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń fi tọkàntọkàn ṣe, tó ń ta yín lára pé ìgbà wo ni Yorùbá fẹ́ mórí bọ́, báwo la ṣe fẹ́ ṣe ẹ? Orú bàbá Adams ń sìn, mo ti pàdé wọn nínú program kan lénìí, program ìṣẹ̀ṣe Yorùbá kan, mo ti pàdé wọn lénìí tó ń comment ńbẹ̀ bọ́ ṣe ń lọ ló ń bọ̀ káàkiri. Mi ò mọ̀ wọ́n rí, but iṣẹ́ wọn fi hàn wọ́n. Bóyá wọ́n wà lé, bóyá wọ́n sí lé, mi ò mọ̀, but everywhere ni wọ́n wà. Bẹ́ẹ̀ mi náà ṣe ń ṣe nìyẹn. Kọ́ nìkan wá sọ pé ẹ̀sìn torí mo ti wọn lọ́dọ̀ oníṣẹ̀ṣe program kan lénìí, therefore wọ́n jọ ń plan, committee ni wọ́n. No, he is doing his best to encourage. If you are having anything to offer Yoruba land, it's my own for me to encourage you with the little God has given me as my talent. But tó bá fẹ́ gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá pàní débi tá à ń lọ, wàá jábọ́, wàá ṣubú, wàá ṣubú dànù yàkàtà, aṣọ àtúlára ẹ, wàá wọjà níwòwò, wàá parẹ́ lójijì. Ṣùgbọ́n wọ́n tó bá jẹ́ pé yes, tọkàntọkàn ló fi rìnrìn àjò Yorùbá yìí, lágbára Ọlọ́run, ó máa yẹ ayé ọmọ, ayé ọkọ, ayé aya, ayé tẹ́tù olólùfẹ́, ó máa jọ yẹ wá pọ̀ lágbára Ọlọ́run. Àwọn èèyàn ò béèrè kí ló dé tí àwọn tó ń ṣe struggle yìí ń déédéé dákẹ́. Ṣèbílẹ̀ Yorùbá lásán pé a fẹ́ kó tẹ̀síwájú, kí ló dé tọ́pọ̀lọpọ̀ ń dákẹ́? Kí ló dé tí à ń sọ di division? Èmi ti lágbájá, ìwọ ti tàmẹ̀dò, èmi ò bá wọ ṣe, ìwọ ò bẹ́ mi ṣe, eléyìí ò mọ̀ ṣe, èmi ni mo mọ̀ ṣe. Adẹ̀lá ń struggle fúnlẹ̀ Yorùbá. Ṣe báwọn kan la bá ń bẹ̀, kí ló dé tá ò lè bá wọn ṣe? Àwọn tá a bá ń bẹ̀ náà, ṣáwọn yẹn ò mọ̀ ṣe ni tọ́dẹ̀ sì ń ṣe dì sí dọ̀la? Àwa ni ká yẹ owó ara wa wò, àwa ni ká yẹra wa wò, àwa ni ká yẹra wa wò. Ló fi jẹ́ pé ẹni tí ò bá ti morísun ẹ̀, gbogbo bí ló máa máa tójú bọ̀. Ẹ jẹ́ kí bàbá ìparí message yẹn ká lè round up.
Ewé tọgbọ́n kí ewé tọgbọ́n tẹ̀ sọ pé àwọn ti débẹ̀ kí ìgbà tó ń lọ fẹ́ fi kìlómítà, mi ò mọ stéèdì bóyá Èkó ni o, bí kíní ni, bí Èkó ni mo sọ pé ẹ̀tọ́ Ìbàdàn ló lò ṣá ẹwà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Mo rí pẹ̀lú ewé tọgbọ́n kí ewé tọgbọ́n tẹ̀ sọ pé àwọn ti débẹ̀. In fact, live program, I saw it and you were there. So mo sáà rí gbogbo àwọn kinní yẹn, but mo wá wò pé up to this moment kò sí certainty, kò sí concrete thing kankan. So èmi wá wo position tẹ́yìn maintain pé you are so neutral. So ẹ pèsè rí ni o ẹ.
Now bàbá yìí, bàbá tó ń sọ̀rọ̀ yìí, wọ́n ní àwọn ń wo pé nílẹ̀ Yorùbá táwọn wà yìí ò nílé o, pé kò sí certainty, kò sí nǹkan kan tó tangible táwọn lè rí, pé làwọn fi pè mí. Èmi kọ́ lọ́wọ́ pè báyìí, wọ́n ń pe gbogbo èèyàn ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́. A lè rí certainty lórí internet, a dẹ̀ ń rí certainty láàrin àwọn lovers màmá tó kún lóyìnbó tó pọ̀ láwọn èèyàn gidi, ṣùgbọ́n ẹ̀rù ń bá ọ̀pọ̀lọpọ̀ láti gbórí wọlé. Nǹkan tèmi lè sọ nìyẹn. Mo dẹ̀ dúpẹ́ pẹ́ sọ̀rọ̀ kan sìn ẹni mo neutral.
Mo néèyàn kan láàrin àwọn tó súnmọ́ àwọn group Màmá Onítìrí dáadáa tàdíjọ́ ń sọ̀rọ̀. Mo ní kí ni ẹ lè sọ pàtó nípa mi pé mo fi ṣẹ̀wọ̀n lọ́dọ̀ àwọn Màmá Onítìrí àbí ní program? Kí lẹ rí pé ó ní ẹ ò ṣẹ̀wọ̀n o. Ẹni nǹkan tí wọ́n kàn sọ nípa àpótí ẹ̀rí táwọn gbọ́ ni wípé àwọn ò mọ ibi tó dúró sí, and I'm okay, I'm very pleased with that. Táwa Kálítù, mo bólúwa dúró, adúró tolúwa kò ní jogún òfo. Mi ò dúró síbi kankan. Ilẹ̀ Yorùbá tí Oòduà tó ń gbé bọ̀, òun lèmi dúró lé. Ilẹ̀ Yorùbá tí Lámúrúdú tó ń gbé bọ̀, òun lèmi ń sọ. Ilẹ̀ Yorùbá tí Ọ̀rànmíyàn tó ń gbé bọ̀, òun lèmi ń fẹ́. Ilẹ̀ Yorùbá tí Ṣàngó Lákàyé tó ń gbé bọ̀, òun lèmi ń sọ. Ilẹ̀ Yorùbá tí Ògún tó ń gbé bọ̀, òun lèmi ń sọ. Ilẹ̀ Yorùbá tí àwọn balúwayé tí wọ́n gbé bọ̀, òun lèmi ń sọ. Ilẹ̀ Yorùbá tí àwọn Ọbàtálá tó ń gbé bọ̀, òun lèmi ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mi ò sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá division ẹnìkan àbí tẹnìkan. Gbogbo àwọn tó ń ṣe division yẹn náà, àwọn náà lọ trace wọ́n tap ni. Ó láwọn tó ń gbélé Yorùbá bọ̀. Kì í ṣe bàbá Akíntóyè, kì í ṣe Màmá Onítìrí, kì í ṣe Ṣífì Mámúlẹ̀ Yorùbá, kì í ṣe bàbá Májàsọ́lá. Gbogbo wa pátápátá, ó níbi tá a ti ń bọ̀. So mo dá dúró ní o, mo dá dúró ní o. Ẹ yé ṣe mistake, ẹ yé kà mí mọ́ anybody. Ìdí tẹ́ fi ń kà mí mọ́yàn ni pé tí n bá rí pé ẹnikẹ́ni ó ń ṣe dáadáa fúnlẹ̀ Yorùbá, I will love the person and I will support them and I will be praying for them. Tí n bá rí pé ẹnikẹ́ni ó ń gbègbèsè tí ò dá nípa ilẹ̀ Yorùbá, I will pray against you. We will pray you down and God will bring you down. Ó lè pẹ́ ni, ó lè yá ni, ó máa padà ṣẹ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká dé round up.
Ní ẹ sí níbí, ẹ kàn náà ṣe iṣẹ́ tí ẹ ń ṣe lọ ni. So èmi kan wò gẹ́gẹ́ bí ọmọdé ni pé at least ó yẹ kẹ́ maintain position kan in this matter.
Ẹ kí lẹ fẹ́ kí n ṣe gangan yẹn? Sọ máìdí, kí ló ń ṣẹlẹ̀ gangan? Torí mo sáré ń gbọ́ yín ni, mo ń travel. Èwo ni nǹkan tẹ̀yìn rí? Message wo gangan lẹ́yìn fẹ́ deliver báyìí?
Message tí mo deliver ni pé èmi rí pé ẹ dúró ní position kankan, ẹ kàn wà neutral ni láàrin wọn. Èmi á wò pé tí sàté.
Bàbá yẹn pa mí lẹ́rìn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ṣe ń gbọ́? So kì í ṣe ọ̀dọ̀ àwọn Màmá Onítìrí nìkan ni wọ́n ti sọ pé mi ò dúró. Kì í ṣe ọ̀dọ̀ àwọn bàbá mi Májàsọ́lá nìkan ló sọ pé mi ò dúró. Mo bá Ọlọ́run dúró ní o, mo bá Ọlọ́run dúró ní o, mo bá Ọlọ́run dúró ní o. And adúró tolúwa kò ní jogún òfo.
Kí ló ń ṣẹlẹ̀ gangan? Torí mo sáré ń gbọ́ yín ni, mo ń travel. Èwo ni nǹkan tẹ̀yìn rí? Message wo gangan lẹ́yìn fẹ́ deliver báyìí?
Message tí mo deliver ni pé èmi rí pé ẹ dúró ní position kankan, ẹ kàn wà neutral ni láàrin wọn.
Olúwa ṣeun.
Èmi á wò pé personally, èmi ọ̀dọ̀ ìyá yẹn pé have you observed any concrete thing tá a lè dì mú?
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn lèmi náà fẹ́ dúró lé báyìí. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn lèmi náà fẹ́ dúró lé. Ẹ má sì jẹ́ ká conclude. Èmi sì ń bá àwọn màmá fa ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí pé wàhálà táwọn èèyàn fẹ́ fà yìí. Màmá wọn ní the concrete proof. That's the statement, that's the language, that's the sentence, concrete proof.
Yóò dá fún yín sà.
So màá tún bá yín sọ̀rọ̀ lálẹ́, mò ń jáde báyìí, màá tún bá yín sọ̀rọ̀. Ẹ ṣé.
Please báyìí, honestly, yóò dá fún yẹn.
So ẹ̀yin náà ẹ̀ sì di concrete proof kankan látọ̀dọ̀ màmá?
Nígbà gbà observation náà rí, kò sí concrete proof.
Ok.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí àdìjọ parí program lénìí. So ǹjẹ́ kò jẹ́ bó ṣe jẹ́? Ọ̀rọ̀ tí mò ń sọ lálẹ́ yìí ni wípé kí ni plan ẹ fọ́la? Kí ló lérò fún ọjọ́ ọ̀la ẹ? Gbogbo ẹni tó sáré struggle ẹ, èmi ní ti lágbájá, èmi ní ti tàmẹ̀dò, ẹlòmíì kan tiẹ̀ pa mí lẹ́rìn, ẹlòmíì ò tiẹ̀ wá ní nǹkan kan tó fẹ́ ṣe mọ́ báyìí, kọ́ṣà sọ pé yá ẹjẹ́ á ṣe rally, kó bẹ̀rẹ̀ sí ní jó kiri. Ìyẹn lẹlòmíì rí gẹ́gẹ́ bí ayọ̀. Ohun tó ń tán dẹ̀ lọ́jọ́ eégún tẹ bá bẹ lómi pé iṣẹ́ wo gan lọ́mọ ẹ̀ mọ́tò ń ṣe, iṣẹ́ wo ló fi ń róúnjẹ tẹ́lẹ̀ kó tó di pé struggle yìí dé, kò lè rí kankan sọ. Àwa wí tán, á ní pé struggle ló sọ òun dá láì níṣẹ́. Irọ́ lẹ̀ ń pa.
Gbogbo èèyàn kan ní struggle sọdá láì níṣẹ́. Àdá ìmọ̀ye ènìyàn tó kọ́lé ńlá, tó ṣe oríṣiríṣi, tó ra mọ́tò ńlá, tó dé èèyàn, tó travel out, tó dá iléeṣẹ́ ńlá lẹ̀ lórí struggle. Àwọn tó dẹ̀ fi taratara jìyà lórí ẹ̀, tó jìyà bí ẹni máa kú lórí ẹ̀, wọ́n náà, àwọn náà mọ́ra wọn lórí struggle yìí. Tó bá tásìkò, ọ̀rọ̀ máa sọra ẹ̀. Àwọn tó gbé vision, tó gbé mission wọnú struggle, wọ́n mọ́ra wọn. Àwọn tó fẹ́ ṣe ta dí wọn lọ́wọ́, tó ní mission ńlá tó fẹ́ ṣe lórí struggle, wọ́n mọ́ra wọn. Àwọn tí ò ní kankan ṣe rárá, tó jẹ́ pé àfòmọ́ lásán làsàn ni wọ́n lórí struggle, wọ́n mọ́ra wọn. Àwọn tó níran kí struggle tó bẹ̀rẹ̀, ìgbà tí struggle sì bẹ̀rẹ̀ tí wọ́n sì níran, wọ́n mọ́ra wọn. Àwọn tí wọ́n ti sọ ìran wọn nù lórí struggle kí struggle tó bẹ̀rẹ̀, wọ́n mọ́ra wọn. But èmi fi àsìkò yìí béèrè lọ́wọ́ ẹ, màmá, bàbá, ohun tó ń tọ́nu ọdún eégún, kí ni àbá rẹ? Kí ni plan ẹ fọ́jọ́ ọ̀la ẹ? Because mo mọ̀ pé lẹ́yìn May 29, ire la máa gbọ́ o lágbára Ọlọ́run nílẹ̀ Yorùbá. A ní gbọ́ bí o. Ẹ ti mọ̀ pé nǹkan tó ń trend lọ́wọ́ ni pé Yorùbá ló kàn. Ẹ dẹ̀ ní ever bá ọwọ́ tèmi láàrin àwọn tó máa bá bàbá Tinubu jà àbí tó máa bú Tinubu láyé. Mi ní bá olórí jà, mi ò kì í bá aláṣeyọrí jà, pàápàá jùlọ ẹni tí súra ẹ̀ tí ẹ ò bá ti lè mú, tẹ́ ò bá ti lè ká mọ́bì kan. Mo ń sọ kíní kan fún yín: gbogbo ọkùnrin tó ṣe yẹrẹ, tó ṣàṣeyọrí, ẹ lọ béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀. Gbogbo ọkùnrin tó ṣubú, ẹ lọ béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀. Kì í ṣe Tinubu nìkan bí ò ṣe rẹ̀ mí. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín mà. Ẹ̀ ń pariwo à bàbá Tinubu ní kàbá, ó ní kàbá, kàbá àti bàbá Tinubu ní kò tó tí màmá Tinubu ní. Ẹ jẹ́ ká kó ń bẹ̀ yẹn, ibẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Kò sí ẹni tí agbára obìnrin ò lè kọlù, tí ò lè bì lulẹ̀, tí ò dẹ̀ lè gbèrò. Ẹ mọ iye oṣù tí ọmọ ènìyàn gbé nínú obìnrin ni. Ṣèbí bàbá kan ó kàn pọ̀ síta lẹ́ẹ̀kan ni, obìnrin ló gbé fóṣù 9. So kò sí ni táyé fi máa parẹ́, táyé fi máa jáyé, lobìnrin máa lágbára lórí ọkùnrin, lórí generation, lobìnrin fi máa dá sílẹ̀, lọ́ fi máa tún kó. Ọlọ́run dá ọkùnrin tán sínú ayé, ó padà fobìnrin sọ́ di òbírí ipò. Kí ni ìtumọ̀ òbírí ipò? Ibi ẹ̀kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Ọ̀rẹ́ mi, kí ló ń plan fọjọ́ ọ̀la ẹ̀? Ṣé Yorùbá Nation kò jẹ́ kó ní plan mọ́? Ṣó kó ẹ lọ́gbọ́n ni àbó pa ẹ́ lára? Ipòkípò tó lè ń kó bára ẹ, you can stand up and do the right thing. But my major advice for now, my major advice for now, let us be wise. Whosoever gets to power, don't be seen as their enemy. Ohun ìjà tiwa kì í ṣe nípa ti ara o, ṣùgbọ́n ó ní agbára lọ́pọ̀lọpọ̀ gan. Ó ń wó odidi, ó ń wó odidi Jẹ́ríkò, ó ń wó ilé tí gbòǹgbò tí gbòǹgbò. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, àwa nìran ládé ládé ládé, àwa nìran Yorùbá, ìran Yorùbá aládé wa. Ayé òde òní láàrin pé àwọn ọba rìn títí, àwọn ọba ń jáde, àwọn ọba, ó dẹ̀ lójú ọba tó ń jáde. Inú ìyẹ̀wù lọ́ba máa ń wà, inú ààfin ńlá lọ́ba máa ń wà tó ti máa pàṣẹ, ló ti máa darí ayé. Ẹni tó bá fẹ́ gbé ọba jáde nílẹ̀ Yorùbá, ó níye ètùtù tí wọ́n ń ṣe. Lágbára Ọlọ́run, Ọlọ́run á dá a padà. Ibi tá a ti ṣubú, ibi tó go ti bọ́, ibi tá a ti sọ ògo nù, bólúwa ti ń bẹ tẹ̀mí ẹ̀ wà láàyè, ọ̀run máa dá wa padà síbẹ̀. Gbogbo àtúnṣe tá a nílò, ọ̀run máa ṣe. Àwọn alálẹ̀ ló dé, Elédùmarè fúnra rẹ̀ ló dé, Ọlọ́run àwọn ọlọ́run ló dé sílẹ̀ Yorùbá. Gbogbo tó ti bàjẹ́, tó ti fi ẹ̀tàn kó lọ, tó ti fi ẹ̀tàn, tó ti fi ẹ̀tàn, tó ti fi pa wá lára, àwọn ló fẹ́ tún ṣe. Kì í ṣe bàbá Májàsọ́lá ló dé dìde. Elédùmarè ló rú lọ́kàn sókè, Elédùmarè ló lò ó. Ṣùgbọ́n ayé ò fẹ́ gbà. Ṣùgbọ́n bàbá yẹn sọ̀rọ̀ kan, ó ní you can kill a visionaire, you cannot kill the vision. Àyíbára yìí sọ, ẹ lè díwọ́, ṣùgbọ́n ṣá, ìfẹ́ Ọlọ́run máa padà ṣẹ. When you bring down a champion, expect 10,000 champion. So far it is the plan of God, nothing will stop it. But the time and the season, nobody knows. Therefore, maximize your time, plan for your future. Má jẹ́ kí anybody fi owó rà ẹ́, má jẹ́ kí anybody tàn ẹ́, má jẹ́ kí anybody bóbu ẹ mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní vision, ọ̀pọ̀lọpọ̀ ti sọ lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ ní family house mọ́, ọ̀pọ̀lọpọ̀ lè ṣèdè ilé ẹ̀ mọ́, ọ̀pọ̀lọpọ̀ ní olóríkì ilé ẹ̀ mọ́. Ó dẹ̀ lóun náà ọmọ Yorùbá, òun fẹ́ gba Yorùbá nation.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò ní bàbá, ni ò ní ìyá tó lè tọ́ka sí nílé. Ọ̀pọ̀lọpọ̀ ni ò lọ́mọ tó lè tọ́ka sí nílé pé yẹ́sẹ̀ ẹni tí mò ń ṣàánú ilé tó dúró tì mí, ẹni tó ń wọlé dèmí rè. Ọ̀pọ̀lọpọ̀ ni ò lè sọ pé agboolé wa rè. Ìjọba tiẹ̀ ti ràn wọ́n lómi lọ́wọ́, wọ́n ti wó agboolé wọn, kò dẹ̀ padà wá bó ṣe máa túnbò mí rà. Bóyá ṣèbí ìlú yẹn ni, ìlú ẹ̀ ṣáà ni, bọ́ sẹ́ni ìwé ara lẹ̀ síbẹ̀, ó dagboolé yín náà nìyẹn, yà sí mímọ́, ẹ pe olórí ilé yín síbẹ̀, ó díbẹ̀ nìyẹn. Asọlẹ́nu àpò ìyá lásán kọ́ o. Àwọn tó gbá ẹ kọ́ ló máa bá wí, ara ẹni kò bá wí. Àwọn tó ṣe ẹ darí kọ́ ló máa bá wí o, ara ẹni kò bí. Torí pé kí ni, ìwọ ló máa kọ́kọ́ sọnù gẹ́gẹ́ bí ẹni tí iyì ẹ̀ ṣí, kó tó lè ran ìran ẹ lọ́wọ́ tàbí kó tó lè ran ọmọ ẹlòmíì lọ́wọ́. Kò jẹ́ bó ṣe jẹ́. Ibi tá a ràn mí lọ́wọ́ dé lónìí, a ní jábọ́, a ní ṣubú dànù. Mo kí yín o, Kọ́lá Dams, mo kí yín o, Princess Portable, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wò mí lọ́tún lọ́sì. A ní wúra wa sunkún o, a ní wúra wa ṣubú. Igba ọdún lónìí, òkè òkè lòkè wà, òkè la máa máa lọ o. Gbogbo ẹni tó wá ló kù wá kúbi tá a fẹ́ gbé gbà, ìran abomi sẹ́nu ní wọn ò ní rójú ráyè fẹnu fẹ́ náà. Lágbára Ọlọ́run, ìdààmú tó máa ju ọkàn wọn lọ, tó máa ju ọjọ́ orí wọn lọ, tó máa ju agbára wọn lọ, Ọlọ́run á gbé sí wọn lágbájá. Àtẹ̀mí àti ẹ̀ á ṣàṣeyọrí, alẹ́nu ọpẹ́ láìpẹ́ láì jìnnà. Jésù Olúwa wa, àmín. Thank you for your time. One love, keep us together.